Ẹ̀yin kan ẹ̀ ń sọ wípé nǹkan dáadáa tí Àgbàlá Gabriel tí wọ́n ṣe fún Brother Muideen àṣọ yẹn, eléyìí tí wọ́n fi na Brother Muideen là ń sọ. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ báyìí, the reason why you people are saying all this ni pé Brother Muideen ò kì í ṣe bí yín. Tí Brother Muideen bá ṣe bí yín, tí ọmọ tí ò tó nà tí gbogbo ẹ̀yin ẹ̀ fàyà bẹ́ẹ̀ yẹn, I know pé ẹ̀ ní máa sọ báyìí. Àwa tá a dẹ̀ ń sọ̀rọ̀ náà, kó ṣe pé I appreciate nǹkan tágbàlá Gabriel tán ṣe fún Brother Muideen, I appreciate ẹ̀. Mo wá fẹ́ fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ báyìí, ẹ bá mi wá nǹkan fìdílé kẹ̀dẹ̀ fìdílé nǹkan tó bá máa sound somehow, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀, má bínú. Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ Orí Ògbadé àti Daddy Oríyọmí Hamzat. Mo fẹ́ kẹ́ bá mi gbé Orí Ògbadé àti Bọ̀dá Muideen, ẹ bá mi gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ má bínú nǹkan tí mò ń sọ yìí. Tí ó bá máa ní díẹ̀díẹ̀, I'm sure kò lè wọ 10% tí wọ́n fi bẹ́ẹ̀ tara. Ẹ má bínú ẹ̀ pé mo ti bẹ̀yìn síwájú, tó bá sound rude or somehow, ni wípé Orí Ògbadé, olúwa mi ló ń pe bàbá láti ìgbà tán ti ṣoore fún dìísìn. Tí ẹ bá rí Orí Ògbadé tó bá máa sọ̀rọ̀ Oríyọmí Hamzat, á ní bàbá mi, olúwa mi o, torí wípé kí ni wọ́n ṣoore tán kán lóṣòtì. Last year, mi àtòrí Ògbadé sì jọ wà ní hotel more than 2 days, more than 2 days. Kò fi ibì kankan sọ̀rọ̀ bàbá ní àìdarí. Oríyọmí Hamzat kò fi ibì kankan sọ̀rọ̀ wọn láìdarí. Kí bàbá wa sọ pé gbogbo nǹkan táwọn bá fẹ́ ṣe fáwọn èèyàn, inú àgídìgbò yẹn làwọn fẹ́ máa ṣe sí. Kí ló dé tó fi máa rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Fúnra Orí Ògbadé ló sọ pé face me and face you lòún fẹ́. Nǹkan tó dẹ̀ fẹ́ ni bàbá ṣe fún ní ọ̀nà tí ètí ẹ̀ sọ̀nà àgídìgbò gan láfi pé torí ẹ̀ wọ́n máa fi monitor life ẹ̀. Ẹ ṣoore tẹ́ ẹ jókòó tí ó máa fàbùkù, kò yé yín. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìyàwó, tẹ́ bá lẹ̀ lọ, ẹ̀ tẹ̀ lọkọ yín lọ, kó ṣe wàhálà. Ilé yẹn tán bá ti tà tán, tán ti kówó fún Bọ̀dá Muideen, àbí tán ti lọ bá wọn fowó mi get nǹkan síta, ẹ lè lọ mú divorce letter wá. Ẹ ṣáà ṣe wedding, ẹ dẹ̀ kàn lè sọ pé ẹ tẹ̀lé lọ, ẹ dẹ̀ fẹ́ mọ́ láì ṣe pé ó wà divorce. Tẹ́ bá ti divorce, tẹ́ ti gbé divorce letter sílẹ̀, tó dẹ̀ ti accept ẹ̀ pé òun náà ò fẹ́ yín mọ́, case close. Ẹ mọ kálukú ọmọ bá tiẹ̀ lọ. Àwọn náà dẹ̀ face new life wọn, wá wẹ́lòmíì. Kò kúrò lápá, kò rọ lẹ́sẹ̀. Nǹkan tó kàn lè fọ́kọ̀ Bọ̀dá Muideen ni wípé tí Ọlọ́run bá ṣe tó bá bọ́nú eléyìí, tó bá tún wá lọ fuck up, orí social media náà láti máa lẹ̀ wọ́n lóko pa. Nǹkan tó lè fa wàhálà nìyẹn, táwọn náà bá mọ nǹkan tó fẹ́ fi gbèsè ayé wọn ṣe. Fún ẹ̀yin tẹ́ ẹ bá sún mọ́ wọn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Wọ́n máa ta ilé yẹn, kán dẹ̀ ta ilé yẹn ló lè fún màá yẹn ní rest of mind kó lọ fi owó ẹ̀ lọ fi ṣe nǹkan síta, because woman yẹn àti Àgbàlá Gabriel wọ́n close gan. Kí ló dé tó gbogbo nǹkan nínú gbogbo nǹkan náà inú church ni, inú church, inú church? Ẹ òun ló bá mi sọ̀rọ̀ sí lálẹ́ lọkùnrin tí ń bóbìnrin sọ̀rọ̀. Tí wọ́n bá bá a sọ̀rọ̀, tí daddy yín ò bá fọwọ́ sí, só máa ṣeé ṣe dábì gbogbo yín náà lẹ́jọ́ plan ẹ̀, kò sẹ́sẹ̀ níbẹ̀. Kò séyàn tí ó appreciate Àgbàlá Gabriel bó lè tẹ́ ẹ ti ṣe yìí, ẹnìyẹn náà tó ẹ ṣe, ẹ mú wọn bí tán ti ń polówó nǹkan títì, but ẹ̀yin náà ti fi sótítí bàdí jẹ́. Mo sá ń pankẹ́rẹ́, etí wo ló ń gbọ́rú ẹ̀? It's older than you. Wọn kì í ṣẹgbẹ́ yín. Ẹ kàn lè sọ pé ẹ sá wọn pankẹ́rẹ́, kò possible. Àwọn ò ní mọ̀ wò yín kẹ́ ẹ mọ̀ sá wọn pankẹ́rẹ́. Wọ́n dẹ̀ máa ń sọ pé Àgbàlá Gabriel, gbogbo property tó ń ṣe fáwọn èèyàn, pé wọn fáwọn èèyàn document. Wọ́n máa ń sọ, àwọn èèyàn ti pè mí látàárọ̀. Èmi gan mo múni lásọ pé ó ti sú mi, mi ìlè rojọ́ mọ́ lórí fóònù, pé gbogbo àwọn tí wọ́n kọ́lé fún pátá, èèyàn mélòó náà kó document fún? Ó ṣe jẹ́ pé àná náà ẹ̀sẹ̀ ń sign document. Ìyẹn lọ. Daddy mi, Daddy Oríyọmí Hamzat, Daddy Oríyọmí Hamzat, we all love you, we all love you o. Àwọn èèyàn dẹ̀ pè mí sákìyèsí wípé ẹ̀ẹ́dá ẹjọ́ yẹn gẹ́gẹ́ bá a ṣe fẹ́, because tó bá jẹ́ pé irú ọ̀rọ̀ báyìí wọ́n gbé wá sí Àgídìgbò, daddy, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀, but àwa understand. But ọ̀rọ̀ tẹ́ bá ti mọ̀ wípé ẹ̀ ní lè sọ òtítọ́, ẹ mọ̀ mọ̀ get involved sí mọ́. Bàbá wa ni yín, Ọlọ́run ti ń gbà fún yín, ó dẹ̀ máa máa gbà fún yín lọ ni. Gbogbo wa la rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ handle ẹ̀ bá a ṣe fẹ́ rárá rárá. Ọ̀rọ̀ tẹ́ bá ti mọ̀ wípé tán bá pè yín sí, bóyá for one reason and the other ẹ ní lè sọ òtítọ́, ẹ mọ̀ dà sí mọ́ sà.
Ẹ mọ àmọ́ gbádùn yín because a lot of òkùnkùn ló wà ní Nàìjíríà yẹn tẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀, tẹ́mi ká mọ̀ pé ẹ ṣé irú eléyìí ṣì ń ṣẹlẹ̀ nínú ayé yìí. Torí mi mọ̀ pé tó bá ṣàgídígbò lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ tán gbé wá, ah, daddy mi, mò ń bẹ́ ṣe máa mú un bọ́ ẹ mú bá a ṣe fẹ́ rárá, ẹ mú bá a ṣe fẹ́. Ẹ jọ, ọ̀rọ̀ tẹ́ bá ti mọ̀ wípé ẹ̀ ní lè sòótọ́ tán bá gbé wá bá yín, ẹ mọ́ get involved. Ẹnì kan máa gbẹ́jọ́ wọn lọ síwájú, torí àwa youth àní like ẹ̀, àní like ẹ̀ rárá rárá.